Tó ẹ̀yin aráalé, a dúpẹ́ pé ẹ tún rí wa lénìí tí ó jẹ́ ọjọ́ tí ẹ mọ́ ń wo ètò wa ní orí móhùnmáwòrán yìí, ọjọ́ tí ó dáa tí gbogbo wa sì fẹ́ràn ni. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ mọ́ ń tẹ àwọn àtẹ̀ránṣẹ́ sí wa àti àwọn ìpè pé ẹ fẹ́ràn ètò yìí, ẹ ń gbádùn rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣeun gan. Ní báyìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ ètò yìí, The Living Legend, ètò tó jẹ́ pé gbogbo èèyàn fẹ́ràn dáadáa, tá a máa ń ṣe náà ni pé a máa ń mú yàn wá sórí ètò yìí, gbogbo ẹ̀ lẹ́mọ̀. Orúkọ tèmi náà ò tiẹ̀ wá yípadà o, èmi ni Táíwò ọmọ Dáramọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Ọba Tíá. Ta ni ẹni tí a mú wálé ní? Ẹja ńlá ni ẹja rẹ̀ ń tà tí mú wá tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Orúkọ rẹ̀ ní High Chief Engineer Sir Dr. Ọlábánjí A. Akíngbulẹ̀. Bàbá tá a mú wá yìí yóò ṣe ọjọ́ ìbí, bàbá yìí ó pé 90 ọdún. Òun náà ló wá kanlẹ̀ ọ̀kùn kókókó yìí, bàbá ti pé 90 ọdún o. Nípele nípele ni a wá ń ṣe ètò yìí nítorí pé láìpẹ́ ní ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, èyí tí ń ṣe ọdún 2015, bàbá yìí yóò fún àwọn akẹ́kọ̀ọ́ ọmọ Oǹdó tí wọ́n yanrantí ní ẹ̀bùn ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ pé kí wọ́n máa lọ síwájú láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tẹ́ déléèwé gíga. Àwọn bíi ọgọ́rùn-ún, àwọn ọgọ́rùn-ún ni ó fún ẹ lọ́jọ́ òun. Ta ni ó ṣe alága ọjọ́ òun? Òun ni Professor SR Ògúndúyìlé tí wọ́n wá láti iléèwé University of Technology l'Ákúrẹ́. Ọjọ́ òun náà ni ọjọ́ Sátidé tí mo sọ fún yín pé wọ́n ó ṣe bẹ́ẹ̀ náà ni. Ibo ni wọ́n ti ṣe? Ibẹ̀ ni Lady Chief Osayemi Akíngbulẹ̀ Civic Center ní ọ̀nà Ifẹ̀ Road, níbi tí bàbá ní Civic Center sí, ibẹ̀ wọn ó ti ṣe ní dédé agogo 12. Tá a bá wá ṣe yìí tán, láwa tí wọ́n á kọrí sí ibi a ti ṣe talákọ̀ọ́kọ́ ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún tá a wà yìí bákan náà, fún ìdánilẹ́kọ̀ọ́ gbogbogbò tí ó jẹ́ pé a máa ń ṣe lọ́dọọdún fún gbogbo èèyàn náà ni. Kí ni àkórí ìdánilẹ́kọ̀ọ́ yìí? Òun ni "The Empire May Not Fall: Corruption as a Scourge of Nation Building." Ìtumọ̀ rẹ̀, ká mọ̀ ìtumọ̀ rẹ̀ lé. Ẹni tí ó jẹ́ olùdánilẹ́kọ̀ọ́, ẹni tí ó ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo wa, òun náà ni Professor Bayo Aborísàdé tí ó wá láti Federal University of Technology, Àkúrẹ́. Lọ́jọ́ yìí náà bákan náà, wọ́n fún bàbá ní àyè, wọ́n fún bàbá ní ìwé kan tí a pè ní autobiography, èyí tó túmọ̀ sí pé ìtàn àbí bíi ká kó nǹkan jọ nípa ìgbésí ayé bàbá yìí tí wọ́n fún bàbá, tí a sì pe àkórí rẹ̀ ní "A Bolt from the Blue". Ẹni tí ó jẹ́ alága àtọjọ́ ti èyí tí mo wí náà lọ́jọ́ yìí ni Professor E.A. Fasakin. Àwọn ni rector, adarí Federal Polytechnic Ilẹ̀ Olújì, Ondo State. Alága ọjọ́ náà ni Professor E.A. Fasakin, rector, Federal Polytechnic Ilẹ̀ Olújì, Ondo State. Ní déédéé agogo 11 ní ètò yìí yóò wáyé lọ́jọ́ tá à ń wí. Wáyé o, gbàgede ibi tá à ń lọ gangan náà làwádé yìí. Lọ́jọ́ 2 oṣù kẹwàá ọdún 2015 gangan, ní déédéé aago 10 la wá bẹ̀rẹ̀ ayẹyẹ ìdúpẹ́ fún pé bàbá tiẹ̀ pé èyí ọdún yìí lórí ilẹ̀. Ohun tí a wá ṣe ní ibẹ̀ ni pé a kóra wa, a wá máa lọ sí All Saint Church, Ògbóǹkòwò nílùú Oǹdó, tí gbogbo wọn ti lọ bá bàbá dúpẹ́ ayẹyẹ ọdún 90 pé bàbá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Tá a bá wá kúrò ńbẹ̀, gbogbo wọn tún wá lọ sí ibi gbọ̀ngàn tá a ti ń ṣe látijọ́ yìí, tá a ti ń jẹ, tá a ti ń mu. Tá a bá wá débẹ̀, ibẹ̀ làwọn Yorùbá Ọmọ Oòduà Forum láti Ìbàdàn ni wọ́n ti wá fún bàbá ní award tí wọ́n pè ní Community Development Award tí wọ́n fún bàbá Pé bàbá, ẹ ṣeun tẹ́ ẹ tọ́jú ilẹ̀ yìí, ẹ ṣeun tẹ́ ẹ tọ́jú àdúgbò, ẹ ṣeun tẹ́ ẹ tọ́jú ìlú, ẹ̀yin lẹ jẹ́ kí ìlú ó dàgbà. Gbogbo ẹ̀ ni wọ́n wà fún bàbá lọ́jọ́ tí mò ń wí. Ẹni tí ó jẹ́ alága ọjọ́ yìí, òun ni His Royal Majesty Ọba Dr. Olúfẹ́mi Olútóyè JP OFR, the Alani of Ìdó Àní. Bàbá, kára ó lé o, kẹ́ ẹ mọ̀ pé mo bá yín lóyè, mo pè yín lórúkọ, kẹ́ẹ̀pẹ́ ńlá sí fọ́ba lọ́jọ́ yìí. Gbẹ̀gẹ́dẹ́ ó gbiná, aláǹgbá náà yóò sì pọ́n. Tọ́ ní ọjọ́ yìí náà, tó bá ti wá di ọjọ́ Sátidé, ọjọ́ 3 oṣù kẹwàá, àwọn ìyálọ́jà gbogbo wọn wà kóra wọn jọ, ó di gbọ̀ngàn ibi tá a ti ń ṣayẹyẹ yìí. Tá a bá ti wá débẹ̀, bàbá ti ṣètò, nítorí pé bàbá ti ṣètò fún àwọn ìyálọ́jà pé òun ó ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ₦1 million láti fi ràn wọ́n lọ́wọ́ pé okòòwò yín kọ́mọ lọ ń wájú ni lóríṣiríṣi ni o, láti bí gbogbo táwọn ìyálọ́jà bá ti wá, ìyá onírú, ìyá aláta, ìyá elépo, ìyá aláṣọ, tẹ́ ẹ dórí àwọn ẹlẹ́ran, gbogbo ẹ̀ pátá àtìyẹ́ ń pọ̀ mọ́ ni bàbá ní òun ṣètò fún láti ràn lọ́wọ́ ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Ta ni ó wà fún àwọn ìyálọ́jà yìí tí ó sọ̀rọ̀, tí ó jẹ́ olùsọ̀rọ̀ fún wọn? Òun ni Chief Mrs. Olúfúnkẹ́ Ìlúyẹmí, former Commissioner of Education, Ondo State. Àwọn ni ó jẹ́ olùsọ̀rọ̀ ní ọjọ́ náà. Ta ni ó jẹ́ alága ọjọ́ náà? Alága ọjọ́ náà ni Professor Mrs. E.A.E. Adesulu, Professor of Zoology, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ní Ilé-Ifẹ̀. Àwọn náà ni ó jẹ́ alága ọjọ́ náà. Gbogbo ètò tí bàbá ní àti tí ẹbí bàbá tí wọ́n ní tí wọ́n fẹ́ fi ṣe ètò ọjọ́ ìbí bàbá yìí, òun nìyí. Ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ mi yìí pé Lógun at 90 wọ́n pè é. Bàbá alágbára ńlá ni, bàbá tó dáa ni, high chief ni bàbá tó jẹ́ pé òun ni gbogbo ìlú ń fẹ́ràn. Ní báyìí, èròyà wá wò ó, èròyà, èròyà wá wò ó, èròyà ṣẹ̀rí pé Lógun ti pa 90 ọdún. Èròyà wá wò ó, èròyà ṣe ti rí i pé Lógun ti pé 90 ọdún lórí ìkànnì tẹ́ ẹ wà yìí, Living Legend, the Living Legend Television Station náà láti lè gbé wá, ibẹ̀ náà lẹ ti lè rí wò. Ó kọ́ mi ní Táíwò ọmọ Dáamọ́lá tí gbogbo yín mọ̀ sí Ọba Àtíá. Èmi lèmi ọmọ wá, ẹ̀yin náà là á lè mọ̀ bá. Ẹ̀yin ẹ sáà tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ mọ̀ kàn wá lágbo kẹ́kẹ́kẹ́. Á tún padà wá bí bá ti ń lọ, á jẹ́ ẹ mọ̀. Ẹ ṣeun.